Ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ṣàgàrí lọ́dún 4 àkọ́kọ́ tán, agbádá gbadùn mọ́ lẹ́rẹ̀kẹ́. Aláwùsá tún rí ìgìbò ẹ̀kejì. Wọ́n kọjú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sóòrùn alẹ́. Ọ̀tẹ̀ dé, wàhálà dé, rìkíṣí dé, adìyẹ bà lókùn, ara ò rókùn, bẹ́ẹ̀ lára ò rádìẹ. Ológun tún rápálá o, wọ́n kọjú mọ́sálágbádá. December 31st, 1983 ní General Muhammadu Buhari àti Túndé Ìdíàgbọn gbàjọba. Ìjọba kanjúkọ ni wọ́n pèjọba Buhari Ìdíàgbọn ọ̀hún. March 20, 1984 ní Túndé Ìdíàgbọn fi war against discipline lọ́lẹ̀. Ìjọba másùmátọ̀ máṣèdọ̀tí. Pípa ní Ìdíàgbọn ń pa gbogbo ẹni tó bá gbé cocaine nígbà náà. Ìnilára Ìdíàgbọn pọ̀ fáwọn alágbára. Gẹ́rẹ́ tó re Mẹ́kà ni wọ́n yẹ̀ jókòó mọ́ Buhari nídìí àbẹ́ẹ̀rí nǹkan. August 21, 1985 ní General Ibrahim Babangida gbàjọba. Odindi ọdún 8 ní junta sójà Màràdóńdó fi rẹwà bí ẹni rẹ́lá. Ìjọba ẹkún òsè òun ọ̀fọ̀ níjọba Babangida pẹ̀lú Sani Abacha. Nǹkan yíwọ́ tán fún Babangida ní December 20 díẹ̀ ló kù. Àgbàrá ẹ̀jẹ̀ ń sàn yàlà ní Dodan Barracks. Àgbà àbọ̀n ró kẹ̀mù kẹ̀mù. Wọ́n dojú ìjọba oṣù 4 bolẹ̀ tán díẹ̀ ló kù. Ọpẹ́lọpẹ́ action governor lára Babangida, Colonel Raji Rasaki, òní ò jẹ́ kí General Mamman Fasta àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ oríjọba Babangida gbà. March 5, 1986 ní Babangida pa Mamman Fasta pẹ̀lú àwọn adigun gbàjọba. Ó sọ ọ̀kẹ́ àìmọye àwọn míì sẹ́wọ̀n gbére. Ológun ń gboyè nínú oríṣiríṣi ọ̀nà ìpànìyàn. October 19, 1986 ni wọ́n fi lẹ́tà bọ́ǹbù pa Délé Gíwá. Àìmọye ẹ̀mí ni Babangida fi ṣòfò dànù nílẹ̀ Nàìjíríà.